Ojú tó lé tẹlifíṣàn lóde, ẹ̀yin ará, ẹ̀ mọ́ wá wò wá o. Ó mọ́gbọ́n wá, ó tún mú làákàyè wáyé. Ojú tó lé tẹlifíṣàn là ń fẹ́ o. Ojú tó lé tẹlifíṣàn là ń fẹ́. Ẹ̀yin èèyàn wa, ojú tó lé tẹlifíṣàn ó ní ẹ máa wò nígbà gbogbo. Bẹ́ẹ̀ bá bẹ nílé, ẹ ń bẹ nínú mọ́tò ni, ọ̀bẹ níbi iṣẹ́, oníṣẹ́ ọwọ́, ìwọ lákọ̀wé, bọ́ wà níléèwé ńkọ́, máa wojú tó lé tẹlifíṣàn. Bó jẹ́ níṣẹ́ ọwọ́ ni ọ́, bó ṣe níṣẹ́ oṣù, ojú tó lé tẹlifíṣàn ní bàbá kàmbólójọba nínú mú. Ẹ mọ̀ pójú tó lé tẹlifíṣàn ìjọba láàrin gbogbo gbogbo tẹlifíṣàn yìí pátápátá.
Ẹ jẹ́ ká meet your name.
Orúkọ mi ni Yèyé Ọmọlọ́lá Adétọ́míwá Fọlákẹ́ Ọlájídé Fọlọ́runṣọ́.
Ohun tí a gbọ́ ni pé láti ìlú òyìnbó rẹ̀ ti wá nítorí ayẹyẹ yìí. Àṣepọ̀ yẹn àti ìṣẹ̀ṣe wa, báwo ló ṣe bẹ̀rẹ̀? The connection, how did it come?
Ṣé èmi àti Yèyé?
No, ìṣẹ̀ṣe gangan.
Culture, our culture.
Culture. The question is, how did this start? Oh, I'm sorry, I didn't hear you.
Your connection with our culture.
Okay, your connection
With our culture.
Well, my connection.
With our culture.
Your first. Then you will come in later. Yeah.
My connection is with our culture is I'm a Yoruba.
Yorùbá ní kẹ́ sọ. Yorùbá, ẹ sọ Yorùbá. Ẹ bọ̀.
Oya, ẹ máa just suppose
ẹ kó ẹ oya, ẹ kó switch ẹ like 80-20%, yeah.
Ìṣẹ̀ṣe, ọmọ ìlú Ògbómọ̀ṣọ́ nìyá mi, and then ọmọ ìlú Abẹ́òkúta ni bàbá mi. Àmọ́ ìlú yìí kọ́ ló bí mi sí, ìlú òyìnbó ló bí mi sí. Ṣùgbọ́n àwọn òbí mi, wọ́n fi ìṣẹ̀ṣe àti àwọn tradition Yorùbá, wọ́n fi kọ́ wa láti kékeré. Wọ́n dẹ̀ máa mú wa wá sí Nàìjíríà láti kékeré. So bóyá ẹ̀ẹ̀kan lọ́dún, ẹ̀ẹ̀kan àbí ẹ̀ẹ̀mejì lọ́dún la máa ń wálé, la máa ń ṣe oríṣiríṣi àjọ̀dún nílùú bàbá mi ọ̀ nílùú ìyá mi. Torí ẹ̀ mo ṣe wá síbí báyìí lẹ́nu.
Ọ̀pọ̀lọpọ̀ gbà ẹlòmíràn ní bóyá òun sùn, òun lálàá bí tóun ti ń ríra òun, bí tóun ti ń bára òun, irú àlá tó ń lá, irú iṣẹ́ tó ń jẹ́ fún un. For somebody who has been overseas, ó yẹ tó bí síbẹ̀ for many years, tó lè sì tún ní connection pẹ̀lú àṣà àti ìṣẹ̀ṣe wa, báwo ni ti ṣe wáyé?
Àṣà àti ìṣe is
Ẹ lè sọ òyìnbó kó lè bá. I want you to be very free.
Àṣà àti ìṣe, our culture and our tradition is part of your blood. It's part of your heritage. So ibikíbi tẹ́nìkan bá bára ẹ̀ ní anywhere in the world, when you sleep and you dream, you will see your ancestors. If you are from Oyo or you are from Ijebu or you are from Ibadan, you must see someone in your dream that looks like a family member. When we dream, well, in my own experience, when I dream, the Abrahamic religion will tell you that you see a white person and is has wings. In my own experience, the angels that come to me are like you. They are like you. They are like me. They are my skin color. They look like someone that I can talk to, and they bring me messages in my dream. So Àṣà àti ìṣe is part of who we are as Africans, as Yoruba, as Igbos, as Hausa, whoever you are, whoever your ancestors are, is who you are as a person, who you always be.
So your connection with Yeye Ajesekemi, how did it start?
My relationship with Yeye Ajesikemi started online. When there was, I saw her from ministrations about Egbe and Okorun and talking about religion, the Christian religion, Muslim religion, in connection to Ìṣẹ̀ṣe, understanding who we are. Because there was a time I was finding myself. I was going through a spiritual awakening.
And I was looking for information on that would share light on who we are as Yorubas, who our ancestors are, because I started having dreams of Yemoja and Olokun and Aje. They will show up to me in my dream, like, and I didn't understand. They would talk to me, and I didn't know, nobody knew how to give me guidance. So
Abẹ́ ń wo fíìmù gan gbà yẹn ni, bóyá fíìmù yèyé lẹ̀ ń wò jù ńgbà náà?
No, mi ò mọ yèyé rí, mi ò meet wọn rí láyé. So before kí tiẹ̀ tó meet yèyé, mo ti ń láwọn láyé tí mo ń rólókun, tí mo ń rí Yemọja, tí mo ń rí Ajé. Even gan Ògún yọ sí mi, Ògún lákàyè yọ sí mi, tátún ni o, Èṣù yọ sí mi, Èṣù yọ sí mi lójú àlá. So different times. Ibẹ̀ ni mo tún try láti understand pé àwọn wo leléyìí.
Then èṣù tó wà yẹn, in what form? Which of the forms?
They come in like you, like for instance, Èṣù.
Dúdú àbí funfun?
Dúdú ni. Èṣù is a black man. Olokun is half man, half fish, and then sometimes he can take a form of like a very tall man, very tall man. And Yemoja appeared to me half woman with a crown and long beautiful hair and half fish. And she came and she told me to give her a sacrifice of a goat. So, and I was looking at this one was not because I used to go to White Garment Church. Àwọn church, spiritual church ni mo lọ tẹ́lẹ̀tẹ́lẹ̀. So, ibi tí so gbogbo yẹn kò really straight, kò ṣàjèjì sí mi pé mo ń rí irú nǹkan báyẹn, because mo máa ń ríran, mo ń lálàá, wòlíì ni mí. Wọ́n á ní, "Ah, àwọn eléyìí tún yàtọ̀." Wọ́n á ní, "Well, okay." So ibẹ̀ ni mo ti bẹ̀rẹ̀ sí ń ṣe ìwádìí pé ta ló máa bá mi ṣe irú nǹkan báyìí? Kò séèyàn tó máa ṣe irú nǹkan báyìí nílùú òyìnbó tí mo mọ̀. Bí mo ṣe bẹ̀rẹ̀ sí ṣèwádìí pé next time tí bá lọ sí Nàìjíríà, máa wá èèyàn tó lè bá mi ṣe, kí wọ́n máa ń pè appeasement ní Yorùbá?
Ìpèsè.
Ìpèsè.
Ìpèsè, pé kó bá mi bọ àwọn
Àwọn òrìṣà.
So bí mo ṣe ṣèwádìí, mo wá lọ sórí YouTube, mo wá type òrìṣà. Mo ṣe type òrìṣà, bí information yèyé ṣe yọ ni. So nǹkan tó wá connect mi mọ́ yèyé ni wípé ọmọ white garment ni wọ́n tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà. So gbogbo nǹkan tí wọ́n sọ, bó ṣe ń ṣàlàyé, ó yé mi, ó dẹ̀ ó connect.
Ó ní meaning.
Huh?
Ó ní meaning dáadáa.
Ó ní meaning sí mi because bó ṣe ṣàlàyé, tó dẹ̀ jẹ́ pé mi náà ọmọ ìjọ aláṣọ funfun ni mí tẹ́lẹ̀, gbogbo kíní yẹn wá ó yé mi dáadáa. Mo á ní pé ah, so mo á sùn, mo á try, mo ń rò ó pé báwo ni mo ṣe fẹ́ ṣe. Mo á sùn, ibi tí mo ti sùn ni mo rí Ajé. Ajé wá bá mi. So Ajé wá sọ pé ẹni yìí ni kí n lọ bá, òun ló máa tọ́ mi sọ́nà.
Lójú oorun?
Lójú oorun ni Ajé wá bá mi. So lọ́jọ́ kejì, bí mo ṣe text, mo rí phone number yèyé lórí YouTube wọn. Ó dà pé nǹkan lẹ ṣe interview yẹn, interview tí mo wò lórí YouTube yẹn ni mo rí. Bí mo ṣe rí, mo á send wọn ní message. Bí tí mo ti kàn sí wọn nìyẹn. The rest is history.
Ìlú òyìnbó lẹ wà ọmọ. Doing this nílùú òyìnbó, báwo ló ṣe convenient? Àwọn èèyàn side talk, side kick oríṣiríṣi, ṣé yẹn ò discourage yín ṣá?
Ẹ ọmọ ológun lèmi, navy ni mo wà fún ọdún 8. So nǹkan téèyàn bá sọ fún mi kò ní meaning sí mi. Nǹkan tí mo bá fẹ́ ṣe.
Ibi tẹ́ bá ń lọ lẹ́yìn wò.
Ibi tí mo ń lọ ni mò ń wò. Mi ò ro ti mi, kì í ṣọmọ kékeré nídìí ẹ̀sìn Kìrìsìtẹ́nì, and also nídìí pé mo ti bímọ, mo ìyàwó lé ní mí. So nǹkan tí mo bá fẹ́ ṣe, tí ẹ̀mí bá tọ́ mi sọ́nà, kò ṣe pé nǹkan ló sọ fún mi pé ṣe báyìí. Ẹ̀mí Ọlọ́run, ẹ̀mí àwọn òrìṣà ló wá bá mi, ló sọ pé ṣe nǹkan báyìí. So ohun tí mo gbọ́ àti àwọn ìran tí mo rí ló tọ́ mi sọ́nà and bí mo ṣe ń ṣe ìgbésí ayé mi.
Láti gbà ṣe alẹ́ kọ́lẹ́kẹ̀ pẹ̀lú yèyé tí ń ṣe báyìí, ẹ lọ báyìí, rìn báyìí, tẹ́ tí ń tọ́ bó ṣe sọ fún yín tẹ́lẹ̀ kẹ́ tó wá wọn rí, kí ni ìyàtọ̀, kí ni ìjọra?
Ah, ẹ wo, mo wish wípé mo ti mọ àwọn nǹkan tí mo mọ̀ for a very very long time. Ká ní wípé mo ti mọ̀ wípé ó yẹ ká máa bọ àwọn òrìṣà yìí, ó yẹ ká máa pé they are just like our ancestors. Ká Ní pé mo ti mọ̀ for a very látìgbà tí mo ti wà ní kékeré. Èmi jẹ́ èèyàn kan tó jẹ́ pé tó bá ní meaning sí mi, tó dẹ̀ jẹ́ pé if they tell you pé 1 plus 1 equals 2, èèyàn dẹ̀ rí dájú wípé 1 plus 1 equals 2, wọ́n dẹ̀ show èèyàn wípé ó make sense. Kò sí kí lóde tí mi ò ṣe ní ṣe. Ṣe bí à ń fáwọn aláìní lóúnjẹ, à ń tọ́jú àwọn aláìní, à ń tọ́jú àwọn ọmọ tí ò ní ìyá, tí ò ní bàbá. Kí ló tá ṣe máa ṣe síta tá a lè tọ́jú àwọn ancestors wa? Tí bá fẹ́ ṣèrántí àwọn grandparents, kí ló dé tí mi ò ṣe lè rántí àwọn èèyàn tó jẹ́ skin colour mi? Bẹ́ẹ̀ mi ṣe rí sí nìyẹn.
Ẹ màmá, finally, ẹ ti lọ sílùú òyìnbó.
Bẹ́ẹ̀.
Ojú yín ti là dáadáa.
Bẹ́ẹ̀.
Ẹ ti rókun, ẹ ti rọ́ṣà.
Bẹ́ẹ̀.
Ìyá àwọn kan wà tó yẹ pé ibẹ̀ yẹn náà bí ń tẹ̀ dàgbà.
Bẹ́ẹ̀.
Àwọn kan wà tó yẹ pé wọ́n kàn lọ́mọ yẹn fún ọdún kan lásán, wọ́n ti sọ àṣà nù, wọ́n ti sọ èdè nù, wọ́n ti sọ ìwà ọmọlúwàbí nù. Wọ́n tún wá ń pe tí wọ́n á rẹ̀ tó ń sọ èdè wa, wọ́n á ní à eléyìí olùkọ́ pé kò lajú, pé vernacular ni èdè wa. Message lẹ́ni fún wọn?
Ah, kò dẹ̀ wá rí bẹ́ẹ̀ o. Tẹ bá lọ sílùú India, wọn ò sọ àṣà wọn nù. Tẹ bá lọ sí China, àṣà àti ṣe wọn, wọn ò sọnù. Tẹ bá lọ sílẹ̀ Russia, àṣà àti ṣe wọn, wọn ò sọnù. Even gan àwọn British àtàwọn America, gbogbo every country ló ní àṣà àti ṣe wọn. Wọ́n dẹ̀ wọ́n ṣe bó ṣe yẹ kó ṣe, torí ẹ̀ nílùú wọn ṣe rí lọ síwájú. Mo really wish wípé àwa ọmọ Yorùbá káàkiri gbogbo àgbáyé, wípé wọ́n lè follow step pé kọ́ tiẹ̀ wo nǹkan tí everybody else ń ṣe káàkiri gbogbo àgbáyé. Appreciate who you are as a Yoruba man. Appreciate who you are as a Yoruba woman. Let us appreciate our ancestors. Ogun, Ṣàngó, Yemoja, Olókun, Ajé, Èṣù. These are our ancestors. They are not, and people think, oh, pé òrìṣà, or like they see them as pé kí ló ti ń pe àwọn, it's just art. Back in the day, ah, ní painting like ṣẹ́rí bá ṣe ṣe gbogbo kí bó ṣe fine tí colour machine ló ṣerú nǹkan báyìí. Wọ́n láyé àtijọ́ kò sí machine, so wọ́n ṣe máa ṣe picture, wọ́n kàn mọ́ ère pé let me use this statue to remember my ancestors.
As a symbol.
It's a symbol. The statue is doesn't have any meaning. You these are energies. Our orishas are energies. Afẹ́fẹ́ ni wọ́n. Olódùmarè, God, afẹ́fẹ́ ni. It does not mean that the statue is who you are foríbalẹ̀ fún. No, if you don't want a statue, you don't need a statue. You don't need a statue. You can stand in front in your house, in your home. If it is help you need from Ogun, Ogun is the god of iron. So anything that has to do with metal, ammunition, weapons, or safety and protection, Ogun is there for you. Call upon Ogun like you need help. Maybe there's something happening and you need protection. Ogun is there to protect. It's there to also pave the way. Eshu. Eshu is not Satan. Eshu is Eshu. There is no English word for Eshu. Aje is Aje. Olokun is Olokun. So I would just encourage every Yoruba person, every Yoruba person around the world to please understand the traditions of their ancestors. If you're a Christian, that's fine. If you're a Muslim, that's fine. But that does not mean you should not understand your heritage. Understanding your heritage is the beginning of a different life for who you are as a human being, as a black person. Jesus is not a Nigerian. Muhammad is not a Nigerian. But it's fine, we can use anyone to call upon to get to Olodumare. But remember who you are so that when there are problems, you will know how to address those problems for you personally. Because there are some àwọn ọmọ mi wà tó jẹ́ pé, for instance, Òrìṣà Ìbejì. If you're a twin and you are facing some challenges, there could be some things that they used to do in your family line that has stopped, they stopped doing, and that is why be what's affecting you. Find out who you are, get your spiritual awakening, and ask for guidance from your own spirit. It starts with you, who you are as a person.
You need to know who you are, not what anyone tells you. Ask your spirit, "Who am I?" And then the spirit of God, Olodumare or God or Allah, whoever you follow, will give you guidance to show you who you are spiritually. You could be a very powerful person. That babalawo or that pastor or that afa or that whoever you are going to, you could be stronger than that person. You might have some very special powers more than the people you are going to kneel down for. You just need to find who you are.
Ah, ẹ má bínú, we have taken your time for this one, this last one. Àwọn tí wọ́n jẹ́ Nigerian movie Yorùbá, you, do they represent us well? Do they represent our culture well to you?
Well,
Ah, aláyẹ̀ ń dé o.
Well, I would say we as there is theater arts. Fiction is different from reality. Kò sí movie téèyàn máa wò tí ó jẹ́ pé kò sí it's not real. It's not every Yoruba movie that is 100% real. It's not so. Some babalawos are in the movie are actors. They might not be real babalawos.
Because the way they project Yorùbá culture, ah, Ikú ni o, ikú ni o, o ṣe béèrè ní àwọn bá béèrè ní.
Evil. About
It's just an art.
But at that part or that act, ṣé kò máa project ìṣẹ̀ṣe or seeking them as going the wrong way?
Well, like I said, I'll go back and say it again that you know who you are and don't let people influence your mind. So even if we can never stop àwọn movie, àwọn oní theatre From acting a specific movie role in a specific way.
Theatre.
Tó bá jẹ́ yẹn ni, the way ńgbà tí wọ́n wá kó àwọn ancestors wa lẹ́rú. Tẹ̀fọ́ tó bá ṣe movie ẹ̀, wọ́n ní project ẹ̀ dáadáa. They will never tell the truth. It's for entertainment purposes.
Thank you so much, ma. God bless you.
Thanks so much, ma.
Your name again? Your name again?
My name is Yeye Omolola Folake Adetomiwa Olajide Fọlọ́runṣọ́.
Thank you.